Ẹ̀yin èèyàn, invitation box Fúnkẹ́ Akíndélé mà ló mi orí ayélujára títì báyìí o. Kódà gbogbo àwọn tó ti gba àpótí ìpeni ló ń kọ hà tí wọ́n láwọn ò ríru eléyìí rí o. Kí ni Fúnkẹ́ Akíndélé tún gbé yọ báyìí o? Tí wàá dà bẹ́ẹ̀ ni pé àwa máa fi aṣíwájú síwájú orúkọ Fúnkẹ́ Akíndélé báyìí, torí ìpele tó ń gbé agbo òṣèré lọ yóò kéré rárá. Ẹ mọ̀ pé òun ló bẹ̀rẹ̀ à ń jó láti ṣe ìpolówó fíìmù, àbí à ń ṣe skit láti ṣe ìpolówó fíìmù táyé gba wèrè ẹ̀ kan báyìí. Iṣẹ́ Fúnkẹ́ Akíndélé ti tún gbára mi dé o, tó sì ń ya ọ̀pọ̀lọpọ̀ èèyàn lẹ́nu. Ẹ̀yin èèyàn, ẹ wo fídíò Fathia Balogun yìí, kẹ́ ẹ rí àrà tí Fúnkẹ́ Akíndélé dá sínú invitation box ẹ̀ yìí, tí bó ṣe jẹ́ ìyàlẹ́nu ńlá fún Fathia Balogun.
Behind the same box. Hey. See packaging. Okay. Let's see what we have. Behind the scene, Funke Akindele. Behind the scene, Funke Akindele. Ah, ó ṣe, ó ti ẹ̀dá. I was just planning to go and get one of these before. Thank you for this. Behind the scene. And as usual now, you know behind the scene, you need your waist bag. If you don't have waist bag behind the scene, báwo ló ṣe fẹ́ ṣe? I'm sure this is so much. I mean, this thing. Yes, I view, I view, I view, I view.
Hello, this is your girl, your sister, your friend, your bestie.
Ẹ cut, ẹ cut.
Funke Akindele.
Okay, oh, I want to now see you. Funke.
Hello, this is your girl, your sister, your friend, your bestie, Olufunke Akindele. I want to use this opportunity to invite you to the premiere of my new movie, Behind the Scenes. Date is 7th of December, 2025, and the venue is Film House Cinemas, IMAX Lekki. Time, red carpet starts 5 p.m. and the screen of the movie will start 7 p.m. Please, I want you to come on time and join African time because I want us to enjoy the full experience. You know, the interviews, the photo moments. I want to see daylight pictures of you in your beautiful outfits. Yes, now let's talk about the dress code. Bloom, elegant. Think bold, classy, elegant, radiant. You know, show up in your full bloom. I want to see those beautiful colors from you. I'll be waiting to receive you. Thank you so much for always supporting the Funke Akindele brand. God bless you all. Quick one before I go. I want you to keep this invite dear to your heart. Keep it to your house. I want to remain in your house. You can use it as a photo album. Yes, I want to remain in your heart. Thank you for your time. Please enjoy the teaser, trailer, and different content behind the scene of my new movie, Behind the Scenes. See you at the venue. I'm sure the three of you are wondering why I called you. But if you
Ó ti tó, ó ti tó, ó ti tó, ó ti tó.
You know that
Hey! Funke, this is your IV.
Hello.
Kò nídìí o, kò nídìí. You guys have seen it, àbí? Tó o bá ń gbọ́ Fowonlenu, nǹkan tó ń jẹ́ bẹ́ẹ̀ lélẹ̀. Where do we go? Where do we start from? Okay. You see the way I was, no much talk again. Funke have said it all in this thing. Introduction. First of all, introduction on the 7th of December. Come, let's watch Behind the Scenes together. Funke, well done. Well done. Ata jèrè ló máa ta.